Ẹ jẹ́ á tó máa kí i pé ẹ mà tó kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bí pẹ́yìn èèyàn wa, ẹ ti mọ̀ pé tí ètò kan bá ti dúró, ìmíì tó máa tẹ̀lé. Ìkan ò dẹ̀ ní ìjọ̀ kan, torí pé bí a bá ṣe ń rí i náà la ṣe máa mú wá fún yín. A ní sọ àríìrí sọ. Kí làwọn Yorùbá máa ń pè ní àríìrí sọ? Òun náà ní ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé èèyàn ò rí tó dẹ̀ ń sọ. Ó mú rántí ọ̀rọ̀ pásítọ̀ kan, wọ́n á ní ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́, ègbé dẹ̀ ni fún ẹni tí wọ́n rán tí ò tiẹ̀ jíṣẹ́. Àbí ṣé bẹ́ẹ̀ náà ni bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn nìyẹn pé ẹni tí wọ́n rán tí ò jíṣẹ́ kò dáa tó, ẹni tí wọ́n tún rán tó tún jíṣẹ́ náà, ìyẹn náà tó dáa tó. Ọ̀rọ̀ Mohbad, ẹ̀yin fans ẹ má gbàgbé wípé títí tá a fi máa débi tá à ń lọ, gbogbo nǹkan tẹ́ ẹ bá gbọ́ lórí social media, ṣe eré lè tó bá ti jẹ́ pé ẹnu lẹ fi gbọ́, mi ní kẹ́ ẹ má gbà o, ṣùgbọ́n ẹ má gbàgbọ́ tán. Ẹ kàn fún ní 50% láti fi gbàgbọ́, kẹ́ẹ̀dẹ̀ tó fún ní 50% láti má gbàgbọ́ torí pé ẹ̀ sí ń bẹ̀. Ṣe rí àwọn voice note kan la máa tẹ̀lé, àwọn voice note kan tó jáde tó dẹ̀ jẹ́ pé nǹkan tó yẹ kí n play fún yín náà ni. Nínú gbígbọ́ tẹ́ ẹ bá gbọ́ yẹn, òun ló máa tún mú tọ̀dọ̀ tí yín náà jáde. Nínú voice note tẹ́ bá gbọ́ yẹn ló máa tún fún ẹ̀yin náà ní nǹkan míì tẹ́ tún máa tàn mọ́lẹ̀ rẹ̀ fún wa. Èmi kàn wà ń bí láti jẹ́ pé tá a bá gbọ́rọ̀ ká sọ fún yín, nǹkan tẹ́yin bá rí sí kẹ́ get back sí wa, tàbí tẹ́yin bá rí nǹkan míì táwa gan ò rí, ẹ lè sọ fún wa. Tó bá jẹ́ ilé ìtẹ́ ẹ sọ, a lè play voice note yín tàbí ká bá yín fẹnu sọ bẹ́ẹ̀ ṣe sọ, ṣùgbọ́n a lè má ti gba ọ̀rọ̀ yẹn gbọ́ nítorí pé àwa ò sí mbẹ̀. Ṣùgbọ́n eléyìí tó bá ti ní evidence nínú pé àkódà gan ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, fídíò ẹ̀ lélẹ́yìí, ṣe rí i pé ọ̀rọ̀ tó bá ti ní fídíò nínú kò nídìí àwítúwí àbí ká tó máa tún sọ. Lórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó, ẹja kúrò ńbẹ̀, a lè máa pòyì lójú kan, a lè máa pòyì lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ẹja tó move on. Màmá kan sọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù. Wọ́n ní nǹkan kan bà àwọn lẹ́rù nínú ìdájọ́ Mohbad tó wà nílẹ̀ yìí. Wọ́n láwọn ò fẹ́ kí ọ̀rọ̀ náà dàbí season film. Kí ni season film tí wọ́n mì? Ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ jẹ́ sáré fẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Wọ́n ní a sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wípé ẹ ṣé gan ni o, ní gbogbo ẹ̀yin tẹ́ ti ń patronize wọn. Wàyí o, etí wọ́n wá ní a sọ fún yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sanwó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sanwó. Wọ́n wá ní ká sọ fún ẹ̀yin náà, tó bá jẹ́ pé ó wù yín kẹ́ ẹ lọ sí Umrah December, tó bá wù yín láti tẹ̀lé wọn lọ sí Umrah December, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia, tẹ́ fẹ́ lọ ṣe Umrah December, ẹ tètè lọ sanwó, torí èmi àti yín lájọ pàdé o. Mo sọ fún yín wípé gbogbo ẹ̀yin fans wa ní Saudi Arabia, ẹ máa múra mi lẹ̀. Quadri Hamzat, mò ń tẹ̀lé iléeṣẹ́ Kiblatain, mò ń tẹ̀lé wọn bọ̀ wá fún Umrah December lágbára Ọlọ́run. Ẹ̀yin ti Saudi Arabia, á pàdé lágbára Ọlọ́run. Lẹ́yìn Saudi, ibi tí ìrìn wa tó máa jẹ mọ́ nínú oṣù yẹn náà á tún jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo láyọ̀ láti sọ fún gbogbo ẹ̀yin fans wa tí ẹ bá tí ì sanwó umura yín, ẹ jẹ́ àjọ pàdé, ẹ pàdé Quadri Hamzat náà. Èmi náà ń tẹ̀lé àwọn Kiblatain, mò ń tẹ̀lé wọn bọ̀. Ìwọ tó bá fẹ́ lọ bọ́lọ̀ sọ̀rọ̀, tó fẹ́ lọ sí umura December, àwọn èèyàn kan ti sanwó, àwọn kan sì ń sanwó lọ́wọ́. Ìwọ náà tètè sanwó, ẹ já lórí ọ̀fẹ́ yẹn kájọ fi pàdé ní Saudi Arabia. Ẹ ṣé gan ni. Bákan náà, wọ́n ní ká sọ fún yín pé áàjì ọdún tó ń bọ̀, ó máa wọ́n o. Yàtọ̀ sí pé ó máa wọ́n, January ni àwọn aláṣẹ Saudi sọ pé àwọn máa close registration. Ṣe é rí pé January ti súnmọ́? Tó bá jẹ́ pé ó wù yín kẹ́ ẹ lọ sí Mọ́kà ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain báyìí, kẹ́ ẹ nìkan kọ orúkọ yín sílẹ̀ lára àwọn èèyàn tó máa tẹ̀lé wọn lọ. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ìyẹn ò matter, wọ́n máa kó yín dé Saudi Arabia pẹ̀lú ìrọ̀rùn láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Anywhere tẹ́ ẹ bá ń gbé ní gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ẹ pè wọ́n, torí pé international company ni wọ́n, international hajj company ni wọ́n. Canada ní head office wọn wà, but wọ́n láwọn branches ní Nàìjíríà. Ẹ gbọ́ ìpolówó náà kó tó di pé á tẹ̀wájú. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn òun lélẹ́yìí. Ṣé mo sọ fún yín pé Canada ní head office wọn wà, but wọ́n ní branch, wọ́n láwọn branches káàkiri Nàìjíríà. Ẹ pè ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain sórí nọ́mbà yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ibo la ti máa mú voice note ti tàkókò tí mo sọ fún yín? Gbogbo àwọn voice note yẹn ló wù mí kẹ́ ẹ bá mi tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé gbogbo ẹ̀ ló máa lé sí. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ eléyìí náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kú ojúmọ́ sá o. Ẹ ra sà. Ẹ jẹ́ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á dúró tì í. Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ má dákun. A ní kí Wùmí jáde kó sọ̀rọ̀. Àwọn fọ́tò nígbà tí òun àti Mohbad ṣe introduction, bó dẹ̀ jẹ́ ìyàwó la máa pè, òun náà ń tẹ́ síta. Ó ga o. Àṣà ẹnìkan ni tí mo gbọ́ program náà. Ó sọ pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàárín àwọn Ìyábọ̀ Òjó àti Anátẹ̀nà jọ ń jà, tẹ́ wọ́n ń tú gbogbo àṣírí síta. Wọ́n ní tó bá máa jẹ́ àìjà tó ń jà yẹn, òun ló máa jẹ́ kí arójú kárójú ọ̀rọ̀ kọ́lọ́run tó bá wa máa kó máa bá wa rú wọn síta. Salamu alaikum warahmatullahi máa kó máa bá wa rú wọn síta, káṣírí gbogbo àwọn nǹkan tó ń ṣe kó lè tú síta. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Mohbad máa ní justice, ó máa rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ọba kó dúró ti gbogbo wa.
Àmín.
Àti ń pa.
Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún ìyá ìkí fáwọn lésì ọ̀rọ̀ tiwọn. Eléyìí tí àwọn sọ òun náà ní lórí ọ̀rọ̀ pé kí Wùmí jáde kó sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé kí Wùmí sọ̀rọ̀, kí Wùmí sọ̀rọ̀, kí Wùmí sọ̀rọ̀ tí gbogbo wa ń sọ. Ẹ jẹ́ ká rántí pé ọjọ́ ọ̀rọ̀ ẹ ti súnmọ́. Mo rò pé for now, a need láti pariwo kan púpọ̀ jù nípa pé kó sọ̀rọ̀ mọ́, torí pé a ti mọ̀ pé ọ̀rọ̀ wulẹ̀ ń bọ̀ tó máa sọ ní on the 7th of November ní ilé ẹjọ́ Coroner Inquest tó wà ní Ìkòròdú. So mo fẹ́ kí gbogbo wa ká ṣe sùúrù for now, látàrí pé ẹjọ́ tí yóò jẹ́ ọ̀rọ̀ tí yóò sọ, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀, ṣé òun ló gún lọ́bẹ lóòótọ́ ni, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, kí ni ó fa ikú, kí ló fa ìgbésẹ̀ nọ́ọ̀sì, kí ló dé tí wọ́n tètè gbé lọ sílé ìwòsàn, àti gbogbo àwọn nǹkan míì tí ó ń jẹ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ mọ̀, àti gbogbo nǹkan míì tí àwọn èèyàn fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jẹ́ ká hold on díẹ̀ lórí ọ̀rọ̀ wípé kí Wùmí sọ̀rọ̀, kí Wùmí sọ̀rọ̀, kí Wùmí sọ̀rọ̀. Ọjọ́ ọ̀rọ̀ Wùmí ó ti súnmọ́, ó ti súnmọ́, ọjọ́ ọ̀rọ̀ ẹ̀ ti súnmọ́. Ẹ jẹ́ gbọ́ another voice note tí ẹlòmíì tó fi ránṣẹ́.
Hello, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Precisely, ẹ káàárọ̀, Alhaji.
Ẹ ṣe mọ̀.
Ó lágbára o, ó lágbára.
Ó ní Ó lágbára.
Anyway, èmi ò ń ṣèyàn tó máa ń lè dá sí Ọ̀rọ̀ rédíò, ọ̀rọ̀ TV. I will listen to it, I will analyse it in my mind and I will be following. But since that tí ẹni yìí ti kú, tólóògbé ti ṣaláìsí, ni mo ti ń follow. Òun gan ló jẹ́ kí n mọ platform yìí, mo dẹ̀ ń follow ẹ̀ back to back. But kíní kan ni mo fẹ́ point out nínú nǹkan tí ẹ sọ nípa ọ̀rọ̀ tí Lizzy Anjorin tó sọ tẹ́ gbéyẹ̀wò nípa Ìyábọ̀ Òjó. Ṣé rántí pé kó olórin kan jáde, ó ń pariwo, mi ì tí máa rántí orúkọ Orúkọ bọ̀bọ́ yẹn.
Ìyẹn Portable. Portable. Portable ni.
Màá mention ẹ̀, but mo mọ̀ pé ẹ mention pé àkíbù gan béèrà kékeré bá rìn, á pariwo.
Portable. Bẹ́ẹ̀ni. Ẹ Portable apariwo jáde.
Tó bá ń jẹun, á pariwo. Ṣé rántí pé ó pariwo, ó ní à wípé Mohbad ọ̀dàlẹ̀ ni, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bàbá àṣàṣù. Ṣọ́rọ̀ òjò mọ́rọ̀ báyìí. Yes, Ìyábọ̀ Òjó started on a good note, but bó ṣe ń lọ sìn, ó ti ń fún wa doubting mind, ó ti ń sọ wá di doubting Thomas báyìí. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn o. Mi ní Ìyábọ̀ Òjó ló pa Mohbad o, mi dẹ̀ ní Naira Marley ló pa o, but bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó ti ń dàbí season film.
Ẹ ṣeun.
Ẹ̀rẹ̀ mọ́ pé àwọn season film míì wà tó yẹ pé a ní mọ̀ parí ẹ̀ mọ̀, má kò dá sí wa lágbára nígbà ẹ lọ ẹ conclude lọ́kàn níbi tó bá ń lọ. Mọ̀kọ́ tẹ́mi kàn ń gbàdúrà ni pé justice òtítọ́ kọ́mọ yẹn àtàwọn family ẹ̀ kọ́ rí, because it will be unfair ní civilized society tá a wà yìí kí irú nǹkan báyìí máa lọ, kọ́ dẹ̀ máa wá ìdájọ́ òdodo fún ọmọ náà. Ọlọ́run á gbàṣàkóso. Òkè sà.
Ẹ ṣe gan fún observation tí yìí náà. Mo sọ fún yín pé gbogbo àwọn voice note, ó wá kù àwọn voice note ńlá méjì kan. Àwọn ẹni àbí ìṣẹ́jú 5 ni. Ṣe rí ọ̀rọ̀ tí àǹtí yìí náà sọ, ẹ rí pé she have a very good point, because wọ́n ní kinní kan kọ àwọn lóminú. Wọ́n ní nǹkan tó ń kọ àwọn lóminú ni wípé báwo ni ọ̀rọ̀ yìí ò ṣe ní dàbí season film. Ṣé ẹ mọ̀ pé gbà míì wà, wọ́n láwọn season film kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá wò dé àárín kan, wọn ò ní parí ẹ̀, wọ́n kàn máa dà sí wa láyà ni pé ẹ̀yin náà lọ́ máa conclude tẹ́ ẹ bá rò pé ó lè jẹ́ lọ́kàn ara yín. Ọ̀rọ̀ ikú Mohbad ò ní rí bẹ́ẹ̀ o, lágbára Ọlọ́run. Ẹ wo lórí ìdájọ́ òdodo tá à ń sọ yẹn, èmi ò lágbára kankan pa ẹ̀. The only power tí mo ní lórí ẹ̀ náà ni pé kí n gbọ́ nǹkan kan, kí n dẹ̀ tètè sọ fẹ́yìn èèyàn. Nínú ẹ̀yin èèyàn tí mo sọ̀rọ̀ fún mi, ìmọ̀rú ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, ọlọ́pàá lè wà nínú yín, lọ́ọ̀yà lè wà nínú yín, gbogbo nǹkan tó jẹ́ alágbára ayé lè wà nínú yín, but èmi, ẹ̀yin lẹ́mọ̀ mi, èmi ò mọ̀ yín. Ṣùgbọ́n tèmi bá ti sọ, bóyá ó ṣeé ṣe a lè rí lára ẹ̀yin èèyàn tí ẹ kàn take ọ̀rọ̀ yẹn up pé Quadri ó sọ̀rọ̀ kan lórí program ẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. So tí àǹtí ń try láti sọ nìyẹn wípé ẹ̀rù fẹ́ máa ba àwọn pé ṣé ọ̀rọ̀ yẹn ò ní dàbí season film tó jẹ́ pé àwòwò tán ni, nígbà bá sun ilẹ̀ ní ìwò mọ́tẹ́yìn kó kàn máa farabalẹ̀ conclude lọ́kàn ara yín pé nǹkan báyìí ló máa jẹ́, nǹkan báyìí ló máa jẹ́, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Àǹtí, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yẹn ò ní dàbẹ́ o, ọ̀rọ̀ yẹn ò ní dàbẹ́. Ẹ já lọ sórí next one.
Aláàjì, ẹ kalẹ́ o.
Ìyé Èkìtì.
Tó bá dẹ̀ jẹ́ pé ojú ti mọ́ lọ́dọ̀ yín, ẹ kú ojúmọ́ o.
Bẹ́ẹ̀ni. Yes.
Ojúmọ́ ire.
Ẹ ṣe mọ́.
Lórí ètò tẹ́ ṣe gbẹ̀yìn ni mo fẹ́ dá sí. Ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ ayé ìsìn, pé wọ́n bá wọn wí, pé ṣé òbí bá wọn wí àbí wọn bá wọn wí. Ṣé rí òyìnbó, àwọn òyìnbó, àwọn ló kó bá wa. Ẹni ẹbí mi pé kí nìdí tó fi kó bá wa?
Kí nìdí mà? Kí nìdí?
Ṣé rí ọ̀rọ̀ kọ̀ǹpútà tán gbé jáde àti Facebook, òun náà fi bayé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa jẹ́. Àwọn ọmọ ayé ìsìn, wọ́n ti gbọ́n ju àwọn òbí tó bí wọn lọ́mọ. Kò sọ̀rọ̀ tó tẹ̀lé bá wọn sọ tó ń wo tí wọn. Wọ́n ti gbọ́n ju àwọn òbí tó bí wọn. Ọ̀tọ̀ ní kéèyàn pé ọmọ ẹ̀ kó pé jòkó kó bá sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kọ́mọ gbọ́, ọ̀tọ̀ ní kó sọ pé òun gbọ́, kó jẹ́ pé ó kúrò lọ́dọ̀ òbí tán, kó jẹ́ pé nǹkan míì lá lọ máa ṣe. Ọmọ tí èèyàn rán ní skul, tẹ́ ẹ sọ fún pé kó má kó ọ̀rẹ́ o, kó má kó kùnrin o, kó má ṣe báyìí o, kó má ṣe gbá o, kó má ṣàwò, má wọrú aṣọ bí eléyìí o, Aṣọ bí eléyìí ni kó máa wọ̀ ní school, tó dé school tó lọ yàyàkuyà. Ṣé òbí fẹ́ lọ bọ́mọ jòkó sí school ni? Òbí ò lè bọ́mọ jòkó sí school. Ọjọ́ fisi dé gan-an, fisi dé tá ló ń wo ọmọ. Tán bá ti mọ̀ pé òbí ń bọ̀, ọ̀tọ̀ láṣọ táwọ̀ bòbí wọn bọ̀, ẹ jẹ́ kó òbí yẹn tún lọ. Wọ́n tó ti bẹ̀rẹ̀. So àwọn ọmọ ayé ìsìn, Ọlọ́run nìkan ni kó kàn bá wa ṣàánú ayé o. Ṣé ẹni tó mọ́kọ wálé, tóbi sọ pé òun ò fẹ́ kó fẹ́ ọkọ ẹ̀, tó torí ti bẹ́ẹ̀ tó mú ìyá àti bàbá ẹ̀ tó mú lódì, tí tó sọ pé àyè yín lẹ máa fọwọ́ mú, kí ni kẹ́kẹ́ ròbí bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kó ṣe? Ní ìdẹ̀rù pé ó nílé ibì kankan tán dé nìsín tí ò sí irú ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bímọ márùn-ún nìsín, wọ́n á rí mẹ́ta táyà tara nínú wọn. Bí èèyàn gbàdúrà dọ́là 3, nǹkan tó bá tán bá máa ṣe wọ́n á ṣe. Kò síbi tí ò sí. Ọlọ́run ni kó kàn bá wa ṣàánú ayé o. Àwa òbí, kí tiwa kó má gbé. Ọ̀làjú ọ̀làjú, wọ́n fọ ọ̀làjú yẹn, wọ́n fi ba ayé àwọn ọmọ wa, wọ́n fi ba ayé wọn jẹ́ ni. Ẹ ráṣọ míì báyìí tọ́mọ míì á wọ̀, tá gbọ́mú lébe ilé, tá ṣe gbogbo ẹ̀, tá rìn wòwò. Ẹ́ dírẹ́sì tó jẹ́ pé òbí á rí, tòbí á bú sẹ́kún, òun làwọn ọmọ wa yè sí tán dírẹ́sì. Kí láti fẹ́ ṣe? Ó sùn yàn o. Ọlọ́run ni kó ṣàánú wa o. Ó tọ̀rọ̀ lẹ́ ń sọ báyìí, ó tọ̀rọ̀ lẹ́ ń sọ. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Àwọn ọmọ ayé ìsìn, wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bọ̀run sí gé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bọ̀run sí gé. Etí wọn ti di. Wọ́n pòwe kan nílùú wa. Wọ́n ní láyé àtijọ́, wọ́n ní èèyàn kan wọ́mọ lọ sí ọ̀dọ̀ àbàrìṣà. Wọ́n ní àbàrìṣà sọ pé, à, ọmọ tó kù síbi iṣẹ́ agbára èèyàn á ka báyìí, iṣẹ́ agbára ẹ̀ á ka. Àwọn ló sọ, wọ́n ní ẹni tó wọ́mọ lọ yẹn sọ pé òun á gbà á bẹ́ẹ̀, pé rírí bá wíjọ́, ó ṣàìrí bá wíjọ́, pé ẹnu ò mà kì í ká ọmọ yìí, ẹnu ò mà kì í kà, ṣé ẹ lè tọ́jú ẹ̀, ṣé ọwọ́ yẹn á kà á? Ó lòun á gbà á bẹ́ẹ̀. Ó lọ ṣé àwọn ọmọ burúkú ìgbà yẹn, òun náà kùn ta ẹ̀, òun náà kùn ta ẹ̀, yóò kọ́ lọ kó gbà wá lọ́wọ́ wọn. Wọ́n ti gbọ́n ju àwọn òbí tó bí wọn, kò sọ̀rọ̀ táwọn òbí lè bá wọn sọ. Kán dá sóbí mọ́. Àgàgà lè tó bá kàn tẹ̀dẹ̀ tí lọ sí skul nínú wọn bá ogún ti dé. Bẹ̀tì wọ́n ti gbàgbé pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun wọ́n ti jáde. Òwe Yorùbá, wọ́n ní ọmọdé ò lè láṣọ láṣọ kó ní àkísà tí ìyá ẹ̀ fi pọ́n, àbí kó láṣọ bí àgbà, àbí kó láṣọ tí ìyá ẹ̀ fi pọ́n.
Kó lákìsà bí àgbà. Ẹ ṣeun yà wá. Ẹ ṣeun.
Ọgbọ́n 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 ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí àgbà, lórí ìyá àti bàbá. Bẹ̀tẹ̀ àwọn ọmọ ayé sí, wọn fẹ́ gba ọgbọ́n ìyá wọn àtọgbọ́n bàbá wọn, wọn fẹ́ gba aṣọgbọ́n mọ́. Làwùlàwù gàràgàrà, làwùlàwù gàràgàrà, ó ti pọ̀ jù. Ọlọ́run á túbọ̀ máa túlẹ̀ àtọ̀nà yín ṣe o, kò ní bàjẹ́ fún yín.
Àmín,
Ayé yín kò ní yẹ̀, ó dàárọ̀.
àmín, àmín, àmín. Tó ẹyọ kan péré ló ṣẹ́kù tá a máa gbọ́ kó tó di pé a máa gbé ọ̀rọ̀ ilé tí ó kàn yín síbẹ̀. Ẹyọ kan péré òun ló ṣẹ́kù.
Salam alaikum. Point of correction. Mo ń wo fídíò yín lọ́wọ́, program yín lọ́wọ́.
Ṣé lè ní?
Nílẹ̀ Yorùbá, wọn kì í sọ yí pé wọn kọ́ ọmọ. Bígbà téèyàn ránṣẹ́ sóbì ẹ̀. Àkọ́gbà ó wà. Salam alaikum.
Ó dà pé ọ̀rọ̀ ilé náà fẹ́.
Point of correction. Mo ń wo fídíò yín lọ́wọ́, program yín lọ́wọ́.
Ok.
Nílẹ̀ Yorùbá, wọn kì í sọ yí pé wọn kọ́ ọmọ.
Ṣé ẹ mọ̀ pé màmá tó bá a sọ̀rọ̀ tán sìn, mo máa ń sọ kínní kan fún yín pé ẹnikẹ́ni tó bá fi ọ̀rọ̀ ránṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ gbọ́dọ̀ gbà á wípé ojú tí onítọ̀hún fi rí ló sọ yẹn. Don't be offended. Bẹ́ẹ̀nìkan sọ̀rọ̀ kan tí ò tẹ́yìn lọ́rùn, ẹ̀yin náà lè sọ̀rọ̀ kan kó má tẹ́ lómi lọ́rùn. Ẹ kàn rí pé nǹkan tí oníkálukú bá sọ bí ó ṣe rí lọ́kàn ẹ̀, ẹ̀yin ẹ̀ wò kí gbogbo wa káàjọ pọ̀ lójú kan sìn, ká wá fún wa ní ìwé àti pen, Kan bí wá ní nǹkan kan, the same thing náà bí wá o. Wọ́n wá ní kóníkálukú kọ sílẹ̀ bí ó ṣe rí lọ́kàn wa. Ṣé ẹ mọ̀ pé kò possible kí gbogbo wa kọ the same thing? Òun ni mo fi máa sọ fún yín pé tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀, ohun tí wọ́n sọ yẹn, ẹ rí ní ìrí pé tí àwọn bí ojú táwọn fi rí òun làwọn sọ yẹn. Ẹ jẹ́ á lọ. Màmá tí wọ́n bá wa sọ̀rọ̀ tán nísìnyí, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí pé láyé òde òní wọ́n ń kọ́ wọn, ṣùgbọ́n wọn gbẹ̀kọ́. Tinú mi ni màá ṣe ló pọ̀ jù, but mọ́mì wa iná ọ̀tọ̀ nìkan táwọn náà tó fẹ́ ojú tán náà tó fi rọ̀rọ̀ ẹ̀ súnlẹ̀.
Salam alaikum. Point of correction. Mo ń wo fídíò yín lọ́wọ́, program yín lọ́wọ́. Nílẹ̀ Yorùbá, wọn kì í sọ yí pé wọn ò kọ́ ọmọ. Bígbà téèyàn ránṣẹ́ sóbì ẹ̀. Àkọ́gbà ó wà. Ṣùgbọ́n kò sí ní tẹ́ ẹ sọ sí Wùmí tí ò bá lára mu. Tó rọ́mọ ọ̀sán ló ń kókùn mọ́ báyẹn. Ṣé yé báyẹn? Torí ní tó tiẹ̀ ṣe is out of order. But ó dàbíi pé àwọn tó tara wọn jáde, wọ́n ń jèrè nínú ìranù tó ń ṣe. Torí ẹ̀ wọ́n ṣẹnu wọn lákìbù. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ìṣọyẹ. Lóòótọ́, mo rántí bàbá mi kọ́lọ́run fọ̀run kẹ́.
Àmín, àmín.
Tán bá gbẹ́jọ́ wa wá, bàbá ní aláwòkù lobìnrin. Èyí táwọn wò kù lára wọn, ẹ̀yin náà lẹ́ bá wọn wò. Wọ́n á dẹ̀ bá wa sọ̀rọ̀. Ṣóyé báyẹn? Ọmọ burúkú dùn ní ànákànà ni ò ṣe é fẹ́. Ni ò ṣe é ní. Ọmọ burúkú dùn fẹ́, ànákànà ni ò ṣe é ní. Wùmí ò rẹ́ni bí, òǹgùn òtún rẹ̀ bí. Òun ló dífá fún tó fi ń fi ọ̀bẹ defend rẹ̀. In any rumor there must be element of truth. Àwọn ọlọ́pàá ń shield Wùmí nítorí pé ó jẹ́ ọmọ colleagues wọn. But tó bá tó àsìkò tígbẹ́ bá máa jáde fùrọ̀ àlà, with time a máa mọ̀ ọ́ jù bẹ́ẹ̀ lọ. Torí gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn, wọ́n tiẹ̀ ní wọ́n múlẹ̀ ni. Wọ́n ò bá múlẹ̀ kán mú òkè. Àṣírí máa pàpà tú ni. Àìmọye ilẹ̀ tí wọ́n mú. Ìgbà tí wọ́n pa Abíọ́lá ń jọ́sí tán ní tíì ló mú. Ló ṣe gbá ló ṣe àwo. Gbá ló ṣe àwo tán. Bígbà tán múlẹ̀ lánàá. Àṣírí ò pàpà tú wípé wọ́n na ẹni ẹlẹ́ni pa ni. Ẹ wo ọ̀rọ̀ Délé Gíwá. Dìsín yìí àwọn tó wà ní DND náà, but ayé mọ àwọn tó ṣe é. Kò sí nǹkan kan tó wà, kò sí àṣepamọ́, kò sáṣegbé, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Tó bá yá àsìkò á tó. Èmi máa ń kàwé Yorùbá gan. Ọba tó wá ọmọ títí, owóbìnrin títí pé òun máa fẹ́ ẹ, kò dẹ̀ rí i fẹ́. Ọmọbìnrin yìí lọ, ó bímọ pẹ̀lára tútù, ó lọ ká mọ́kò, ó dẹ̀ fipá bá a lò. Ìyẹn wá ní ìtàsán oòrùn yóò fi hàn. Wọ́n dẹ̀ dé mọ́bẹ̀. Ọba yẹn náà ló tún pòfin pé ẹni tó bá pa ọmọ yìí ó pé báyìí báyìí ni o. Ọmọ tó wá fẹ́, wọ́n ti gbọ́ ìtàn pé báyìí báyìí ni màmá rẹ̀ ṣe kú ní kíní. Ọmọ yẹn lọ́ba yẹn fẹ́. Ìyẹn dáná fún un báyìí ni. Mi rántí sórí yẹn mọ́, ọjọ́ ti pẹ́. But ìtàsán oòrùn yẹn jáde tó reflect lórí abọ́ tó fi ń jẹun. Ó wá rántí ọ̀rọ̀ yẹn wó sọ. Bọ́bọ̀ yẹn ṣe lọ nìyẹn tó lọ sọ fún bàbá ẹ̀ pòǹtì mẹ́ni tó pa màmá òun báyìí báyìí. Náà kí ni mo fẹ́ fàyọ? Ẹ wo ọdún tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọmọ tán bí ń gbà náà lọ́ba yìí fẹ́ kí àṣírí ẹ̀ fi tú. Kò sí nǹkan kan téèyàn ṣe tó ṣe é gbé o. Bó pẹ́ bóyá àṣírí ó pàpà tú ni. Ṣóyé báyẹn?
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ṣe rí ẹ̀mí tí ẹ̀ lé tí mo bá di mo kẹ́kọ̀ọ́ nú ẹ̀jẹ̀ ẹ̀ jà gan-an. Ẹ̀jẹ̀ ẹ̀ jà gan-an. Ṣóyé báyẹn? Ṣàṣà lẹni tí ò lálàá rí. So èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. But gbogbo bó ṣe wù kó rí, Wùmí ní láti face consequences n tó ti ṣe fún rẹ̀.
Ìyẹn náà là ń dúró dè ilé ẹjọ́ corona.
Àwọn ọlọ́pàá sì ń shield ẹ̀ torí colleagues wọn ni màmá ẹ̀ jẹ́. Màmá rẹ̀ nídìí ẹni tó ó yẹ kó fèsì ẹ̀ kínní kán pè wọ́n, kán dẹ̀ pé kán jọ sọ̀rọ̀.
Bó bá gba lọ́ọ̀yà ni ó ṣe gbá ni. Bàbá ọmọ sọ pé òun ó láṣọ tó wọ̀, ó ló soak pẹ̀lú blood. Ẹlòmíín náà sọ pé wọ́n fi ọ̀bẹ jà. Then Prime Boy náà sọ pé wọ́n ń fa ìjọ̀gbọ̀n kan. Ẹnìkan tó ní làákàyè ti sọ pé tó bá yẹ pé ọwọ́ tí Mohbad fẹ́ fi na Prime Boy, pé ọwọ́ yẹn yẹ̀, ó lọ gbá mọ́tò, ó ní kì í ṣe ibi tó wú yẹn ló máa wú. Ó yẹ kí kán má fi bọn Wùmí. Ó yẹ kán rí n tó ṣẹlẹ̀. Bó bá jẹ́ pé wọ́n rán ní òbí kan ni o. Àmọ́ gbogbo ẹ̀ jùlọ náà, Ọlọ́run má jẹ́ ká rí àdánwò tó máa jù wá lọ. Ọlọ́run jẹ́ kọ́wọ́ wa tẹ́nu. Ní Nàìjíríà, bó bá ti kù díẹ̀ káàtó, tó bá ti wà financially handicap, wọn ò gbọ́ tiẹ̀ ní. Tí bá ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí Mohbad yìí pé kò léèyàn. Wọ́n wá rò pé ní táwọn máa ṣe àṣegbè ló máa jẹ́. Ọlọ́run ló yà bọ̀ ni, torí oríṣiríṣi nǹkan tá à ń gbọ́ yìí pé báyìí báyìí òun àti Lizzy níjà ni. Èmi ò tiẹ̀ kà yẹn kúnná, but at least so far so good, Ìyábọ̀ ló kọ́kọ́ pariwo síta. Ṣóyé báyẹn? As a result, ó ṣe nǹkan kan tó dáa. Ṣóyé? Àwọn Naira Marley, àwọn náà lẹ́bọ̀ ń gbà, gbogbo wọn náà ní lọ́wọ́. Ṣẹ́rí ikú Mohbad, a lè fi mẹ́nìkan, but ẹni tí wọ́n lò as an instrument láti destroy boy yẹn ò ní ìyàwó ẹ̀. Ṣóyé báyẹn? Torí ìyàwó yẹn lẹ́bọ̀ ń gbà. Gbogbo yìí tẹ́ àbúrò bí ẹ̀gbọ́n ẹ̀ kan ni tí yẹn ń tarọ́ bẹ́ẹ̀ ni pé kí bàbá Mohbad rán ta rẹ̀, kó ṣe gbá, kó rán tọmọ ẹ̀. Kí ni ti Wùmí tó ń sọ? Gbogbo yẹn, kálukú ń gbèjà side ẹ̀ ní. Kò sálámàlà tó máa ní tòun ò yí bọ̀. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹja fi sùúrù yanjú ẹ̀. Àmọ́ Wùmí àkọ́gbà, ṣé ó yé báyẹn? Òun lèmi rò pé ó ń ṣe, but ìyá gan fúnra ẹ̀, mi rò pé ó gbẹ gan fúnra ẹ̀, mi rò pé ó gba ẹ̀kọ́, torí irú ìró ń borùn, irú tilé ń toko. Àwọn méjèèjì kò ságbàánu ọmọ ajá ni. So ti yé? Kò sọ ọmọ rẹ nínú ìbọn. So ti yé báyẹn? Torí ẹ̀ ń kọ́, èmi ò rò yí pé ọ̀rọ̀ wọn yẹn ó ṣe é gbámú lọ tí.
Ṣe rí ìdí tí mo ṣe ń sọ nìyẹn pé tó bá jẹ́ pé ẹ̀yin náà olólùfẹ́ Wùmí bá níyín, abẹ́ni tó bá rí pé nǹkan táwọn èèyàn ń sọ kò dáa tó fún Wùmí, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Wùmí náà, ẹ send voice note ti yín náà. Ẹ̀yin náà ẹ send voice note ti yín. Ẹ kúkú ti mọ̀ wá lórí ètò yìí, mo máa ń sọ fún yín, a ní sọ pé voice note kan bìkan ló ti wá o. Ẹni tó bá ti send voice note, tá a bá ti gbé yẹ̀wò pé voice yìí, nǹkan tó ṣe é play fáwọn èèyàn ni, a máa play ẹ̀. Mo máa ń sọ, ẹ̀yin náà ti ẹ̀rọ tẹ́ bá rí ẹni tó jẹ́ pé ó wù lọ́kàn láti, tẹ́ bá rí ẹni tó jẹ́ pé ó wù lọ́kàn láti tó fẹ́ sọ̀rọ̀ fún Wùmí, bóyá tí Wùmí ò bá lè sọ̀rọ̀, bóyá arẹ́ni tó súnmọ́ tó fẹ́ defend Wùmí, ẹ̀yin náà send voice note yìí ká gbọ́. Tá bá dẹ̀ gbọ́, ká play fáwọn èèyàn. Tá bá ti play fáwọn èèyàn, gbogbo wọn náà wọ́n á jọ máa gbọ́n. Kálukú dẹ̀ sọ nǹkan tó rí sí voice tẹ́ bá send. Ó tán. Oníkálukú á dẹ̀ sọ nǹkan tó rí sí voice yẹn. Ẹ mọ̀, oníkálukú pẹ̀lẹ́ tó bá tẹ̀lé òun lọ̀rọ̀. Ẹ̀yìn èèyàn, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó nífẹ̀ẹ́ Wùmí wọ́n wà nú àwọn tó ń wò wá. Tó bá ti rí voice táwọn èèyàn sọ tí ò bá favour Wùmí, inú wọn ò ní dùn. Tínú yín ò bá dẹ̀ dùn, ẹ̀yin náà dẹ̀ send another one tó máa favour Wùmí. Táwọn kan bá sọ ilé tó against ẹ̀, ẹ̀yin náà send tí wọ́n kọ́ kẹ́sàn tó máa favour ẹ̀, ká dẹ̀ máa play gbogbo ẹ̀ síra wọn, káwọn èèyàn dẹ̀ máa gbé yẹ̀wò, ká dẹ̀ jọ máa gbé eré ẹ̀ pé èwo ló ní weight jù. Ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ẹ jẹ́ ká tó dá dúró ń bínú, ká tó lè pàdé ní abala ètò wa tó ṣẹ́kù. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni tẹ́ ń tẹ̀lé wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.